Tí ẹ dẹ̀ jẹ́ ọmọlẹ́yìn bàbá wa Ààrẹ Gani Adams, ẹ̀yin náà lẹ máa ń fa gbogbo orú nǹkan báyìí. Ẹ máa máa mú ọ̀rọ̀ bàbá wa Ìgbòho Òòṣà, ẹ máa máa mú wọnú ọ̀rọ̀ tí ò kan bàbá wa Ìgbòho Òòṣà, ẹ máa máa mú wọ̀. Àdẹ̀mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, nítorí pé bàbá wa tó padà sí Nàìjíríà yẹn, tó padà sílẹ̀ bàbá ńlá ẹ̀ yẹn. Ààrẹ Ọ̀nà Kakanfò ta nílé nìyí, àwọn gan ti sọ fún wa, wọ́n ní model Ààrẹ Ọ̀nà Kakanfò làwọn.
Òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni o. Látàrí èyí ni Adétúnjì Òòṣà ṣe ń béèrè ìdí tó ṣe jẹ́ wípé bọ́rọ̀ bá ti jáde báyìí ẹ̀ tí ò tiẹ̀ kan olóyè Sunday Igbòho Òòṣà, bí ò bá tiẹ̀ kàn rárá báyìí, ṣe ni wọ́n máa fa ọ̀rọ̀ ẹ̀ wọlé sínú ohun tí ò kàn án, pàápàá látàrí àwọn ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin olóyè Gani Adams àti ààrẹ òpìtàn ọ̀hún náà ni Adétúnjì Òòṣà ṣe jáde o. Ọ̀rọ̀ yìí bá àwọn ọmọlẹ́yìn Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá wí, àti pé kí ló dé gan? Kí ló dé? Ta ni Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá? Iṣẹ́ wo ni Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń ṣe fún àwọn ọmọ Yorùbá, pàápàá bógun bá ń ja àwọn ọmọ Yorùbá, pẹ̀lú gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí tí Fúlàní ń da àwọn ọmọ Yorùbá láàmú? Ìgbésẹ̀ wo ni olóyè Gani Adams ti gbé láti dáàbò bo àwọn ọmọ Odùduwà, pàápàá láti ìgbà tí Fúlàní ti ń dà wọ́n láàmú, pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ OPC tí wọ́n ní káàkiri ilẹ̀ Yorùbá? Gbogbo ìbéèrè yìí ni Adétúnjì Òòṣà sọ̀rọ̀ lé lórí o, pàápàá lórí wíwá sílé olóyè Sunday Igbòho Òòṣà, pé kí ló dé tó jẹ́ pé wíwá sílé olóyè Sunday Igbòho Òòṣà, pé wọ́n wá sílé wá sin màmá wọn, ó ṣe wá tún di wàhálà, ó ṣe wá di ohun tí wọ́n fẹ́ sọ di gbọ́nmi sí omi ò tó lé lórí. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó o, mò ń bọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Láyé àtijọ́, iṣẹ́ wo làwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń jẹ́ fún ilẹ̀ Yorùbá? Ẹ láyé ìsinyìí, iṣẹ́ wo ni Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe fúnlẹ̀ Yorùbá pẹ̀lú àwọn àdojúkọ ńláńlá tí ilẹ̀ Yorùbá ní? Àwọn wo ló fẹ́ máa wọ́ ọ̀rọ̀ Ìgbòho Òòṣà sínú wàhálà tí kìí ṣe tiẹ̀? Ẹ jẹ́ a gbóhùn lẹ́nu Adétúnjì Òòṣà.
Ṣe rí àwa Yorùbá Nation, àwa tá a gbé tòótọ́ dání ni o. A fi bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá dámì, a fi bàbá yẹn ṣeré rárá. À ń gbọ́ tí gbogbo àwọn tó jẹ́ ti bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, tí bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò tán bá ti ní aáwọ̀ pẹ̀lẹ́ nìkan wáyé, tó jẹ́ wípé gbogbo ìgbà lẹ máa ń mú ọ̀rọ̀ bàbá wa Ìgbòho Òòṣà, lẹ máa ń mú wọ̀rọ̀ yẹn. Kí ló dé? Bàbá yìí ṣẹ̀ṣẹ̀ padà wọ ìlú bàbá ẹ̀ ní, ẹ jẹ́ kó nísinmi náà, ẹ fi lọ́kàn balẹ̀ náà.
Àwọn Yorùbá ní òtítọ́ ọ̀rọ̀ báyìí, ọmọ ìyá àsọkúsọ ni o.
Torí lẹ́nu mẹ́ta yìí, Ọlọ́rọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin
Ẹ̀rí pọ̀rọ̀ yìí lágbára.
Bàbá wa Òpìtàn àti Ààrẹ Gani Adams.
Ó ṣe pàtàkì kí àwọn ọmọ Yorùbá fọwọ́sowọ́pọ̀.
Mo rí i pé ọ̀rọ̀ bàbá wa Ìgbòho Òòṣà ó ń wọnú ọ̀rọ̀ yẹn. Kí ló dé wáyé tẹ́ ń fa ọ̀rọ̀ yẹn? Ẹ̀yin tí ẹ dẹ̀ jẹ́ ọmọlẹ́yìn bàbá wa Ààrẹ Gani Adams, ẹ̀yin náà lẹ máa ń fa gbogbo orú nǹkan báyìí. Ẹ máa máa mú ọ̀rọ̀ bàbá wa Ìgbòho Òòṣà, ẹ máa máa mú wọnú ọ̀rọ̀ tí ò kan bàbá wa Ìgbòho Òòṣà, ẹ máa máa mú wọ̀. Àdẹ̀mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, nítorí pé bàbá wa tó padà sí Nàìjíríà yẹn, tó padà sílẹ̀ bàbá ńlá ẹ̀ yẹn, ìyẹn ló ń fọ́ everybody lórí. Ẹ̀ jẹ́ tí rí nǹkan kan, nítorí wípé bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, látijọ́ tí àwọn Fúlàní tí wọ́n ti ń pa ìran Yorùbá, àárín kẹ́kọ̀ọ́ àwọn ọmọ ogun kẹ́ẹ̀tì ẹ̀ dìde. Agbọ́pẹ́ sọ wípé ní wọ́n lẹ ní àwọn ọmọ OPC tí wọ́n pọ̀, wọ́n lẹ láwọn èrò lẹ́yìn tán pọ̀ gidi gan níwọ̀n ẹni wọn ní Europe, ẹni wọn ní Áfíríkà, pé kò síbi tẹ́ ẹ̀ ní wọn sí. Bẹ́ẹ̀ sọ wípé láwọn ọmọ ogun tó wọ́n dẹ̀ ń pa ìran Yorùbá nípakúpa. Kí la ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò? Báwa ṣe gbọ́ tá a kà á nílẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ jagunjagun nílẹ̀ Yorùbá. Tí ogun bá fẹ́ wọ ìlú wá, àkí ogun yẹn kó tó wọlé, bóyá wọ́n da ifá, nítorí pé láyé àtijọ́ Ifá náà máa ń lò, bóyá wọ́n da ifá sílẹ̀, wọ́n ní à ogun fẹ́ gba bí báyìí wọlé o. Kógun yẹn tó wá, kó tó wá bá àwọn ará ìlú nílùú, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ayé ìgbà yẹn, wọ́n á ti lọ pàdé ogun yẹn, tó jẹ́ wípé wọ́n á dẹ̀ ṣẹ́gun yẹn. Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ ẹni tó yẹ kó guide àwa ìran Yorùbá.
Nítorí wípé iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá ni iṣẹ́ jagunjagun, kí wọ́n má jẹ́ kí ogun kó wá kó ìran Yorùbá, kí wọ́n má jẹ́ kí ogun kó ja ìran Yorùbá. Ǹjẹ́ lẹ́ni báyìí, ṣé ogun ò ti máa kó ìran Yorùbá lọ? Ṣé Yorùbá lẹ́nu mọ́ lórí ilẹ̀ baba ńlẹ̀? Ààrẹ Ọ̀nà Kakanfò ta nílé ní àwọn gan ti sọ fún wa, wọ́n ní model Ààrẹ Ọ̀nà Kakanfò làwọn. Àwa ìyáde ti mọ̀, àwa gan ò tiẹ̀ wá pè wọ́n mọ́.
Àwọn Yorùbá ní òtítọ́ ọ̀rọ̀ báyìí ọmọ ìyá àsọkúsọ ni o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí pé orogún òwò Ó dàbí pé ńgbà tí bàbá wa Ìgbòho Òòṣà wá dé ìsìn, nígbà tí bàbá Òòṣà wá jáde láàrin gbogbo èrò wípé
Ẹ̀rí pọ̀rọ̀ yìí lágbára. Ó ṣe pàtàkì kí àwọn ọmọ Yorùbá fọwọ́sowọ́pọ̀.
àwọn dé láti wá flush gbogbo Fúlàní tó ń yọ ìran Yorùbá lẹ́nu, tó ń pa àwọn sister wa, tó ń pa àwọn brother wa, tí wọ́n jẹ́ kí àwọn àgbẹ̀ kí wọ́n lè lọ sóko mọ́. Òun ló jẹ́ kí oúnjẹ wọn nígbà táwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́. Tí ẹ̀ bá ti gbin nǹkan nílùú, èèyàn máa mú oúnjẹ máa wọ́n. Bàbá wa Ìgbòho Òòṣà dẹ̀ sọ pé òun dé láti wá ṣẹ́gun àwọn tó ń fi ìyà jẹ wá, tó ń pa wá nípakúpa. Ẹ mọyì àwọn táwọn Fúlàní ti jí gbé, ìyẹn àwọn ajínigbé tó wà ní gbogbo inú igbó wa. Ẹ mọyì àwọn tó ti jí gbé lẹ́nìí ni. Àwa rí olùgbàlà tó dìde, tó fi rẹ̀ sílẹ̀ wípé òun ò fẹ́ owó, òun ò fẹ́ nǹkan kan. Nǹkan kan tóun kàn fẹ́ ni wípé ìfọwọ́sowọ́pọ̀ àwa ìran Yorùbá, ìyẹn àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ọba ilẹ̀ Yorùbá, kí wọ́n fọwọ́ sí wípé kí àwọn káwọn lọ flush gbogbo àwọn ajínigbé tó wà ní inú igbó ilẹ̀ Yorùbá, tí wọ́n wà ní gbogbo ìgbèríko wa, tí wọ́n ń yọ ilé ayé wa lẹ́nu, pé nǹkan kan táwọn fẹ́ nìyẹn, àwọn ò fi owó. Ẹ jẹ́ wá sọ nǹkan kan fún yín. Igi kan ò dẹ̀ lè dágbó ṣe, Ìgbòho nìkan ò lè dá ṣe láíláí. Bẹ́ẹ̀ ni, nítorí wípé igi kan ò lè dágbó ṣe, àjọ máa fọwọ́sowọ́pọ̀ àwa ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, òun la máa fi ṣe kíni, la máa fi ṣẹ́gun ọ̀tá, la máa fi rẹ́yìn òdì. Tá a bá fọwọ́sowọ́pọ̀, báwo la ṣe fẹ́ ṣẹ́gun?
Àwọn Yorùbá ní òtítọ́ ọ̀rọ̀ báyìí ọmọ ìyá àsọkúsọ ni o.
Ní ilẹ̀ baba ńlá wa, a ní ìfọ̀kànbalẹ̀ mọ́.
Ẹ̀rí pọ̀rọ̀ yìí lágbára. Ó ṣe pàtàkì kí àwọn ọmọ Yorùbá fọwọ́sowọ́pọ̀.
Ìjòyè, àwọn àgbẹ̀ ò lè lọ sóko mọ́, oúnjẹ wa wọ́n gógó nílùú, a lè lọ láti ìletò kan lọ sí ìletò kan. Ṣé ìgbésí ayé gidi la ń gbé yẹn ni? Àwa rí ẹni tí Elédùmarè rán láti wá gbà wá kúrò ní ọwọ́ ìyà àwọn ajínigbé, láti wá nu omijé àwọn ìran Yorùbá nù. Ẹ̀yin kà wá jáde, ẹ wá fẹ́ máa fẹnu tẹ́ńbẹ́lú irú èèyàn bẹ́ẹ̀, ẹ máa fẹnu yẹ̀yẹ́ irú èèyàn bẹ́ẹ̀. Ẹ dá padà. Ìgbòho àná ó yàtọ̀ sí tèní. Ṣé nítorí wípé bàbá wa Ìgbòho Òòṣà, owó baba dámì, aláàánú mẹ̀kúnnù, ó ṣẹ̀ṣẹ̀ padà wá sí Nàìjíríà, ṣé yẹn ló wá ń fa awuyewuye lọ́tùn lósì ni? Ṣé nítorí wípé bàbá yẹn ti wá padà, ó ti padà sílẹ̀ ilẹ̀ bàbá ńlá ẹ̀, ṣé ẹ fẹ́ kó dé ni? Ẹni tó bá ní kó lóyè Ìgbòho má dé, ó ní bàbá wa Ìgbòho ò ní dé bá, nítorí wípé ilé bàbá ọmọ ò kì í bọmọ lẹ́rù.
Òun nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí àwọn nǹkan tí Adétúnjì Òòṣà sọ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.